Àti dúpẹ́ fọlọ́run o, àti dúpẹ́ fọlọ́run o, ọba tí ò dojú àdúrà tiwa ó ṣe o, àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́ fọlọ́run, ọba tí ò dojú àtiwá ó ṣe, àdúpẹ́, àti dúpẹ́ fọlọ́run. Mo ní àti dúpẹ́ fọlọ́run o, àti dúpẹ́ fọlọ́run o, ọba tí ò dojú àdúrà tiwa ó ṣe o, àdúpẹ́ fọlọ́run. Ah, àdúpẹ́ fọlọ́run. Àdúrà tiwa ò ṣe, àdúpẹ́ fọlọ́run. Àti dúpẹ́ fọlọ́run o, ọba tí ò dojú àdúrà tiwa ó ṣe o, àdúpẹ́ fọlọ́run. A máa ti dúpẹ́ fọlọ́run. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin tèmi, ẹ sọ pé ṣọwọ́ alẹ́ ṣẹ́rí pẹ́rín ni mo gbé wọlé, ẹ̀rín ni mo gbé wọlé o. A ti dúpẹ́ fọlọ́run o, wọ́n ti fi Básítì ilẹ̀ o, a ti rí o, wọ́n gbowó, wọ́n ti gbowó o, wọ́n ti gbowó, wọ́n ti fi Básítù Ọmọdámilọ́lá lẹ̀ o. Ẹ bá wa dúpẹ́ fọlọ́run. Ara ẹ bá wa dúpẹ́ fọlọ́run, ẹ bá wa kí Ọlọ́run pò ṣe é. Wọ́n ti fílẹ̀ torí pé a wá sórí bíbá yìí lánàá. A sọ fún gbogbo ẹ̀yin ayé pé kẹ́ ẹ gbà wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí, tẹ́ ẹ dárò, tẹ́ ẹ fún wa ní tọ́rọ́ kọ́bọ̀ yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ láéláé. Ó ṣọwọ́ alẹ́ o, mi kì í sábà jáde sí live nírú alẹ́ báyìí, àmọ́ inú mi dùn, inú mi dùn, I'm so happy. Adúpẹ́ fọlọ́run. A wá sọ fún gbogbo ẹ̀yin èèyàn pátápátá pé gbogbo àdúrà tẹ́ ṣe, ẹ̀yin abiyamọ pátápátá, gbogbo àdúrà tẹ́ ṣe lórí Basit, àti rí o, àti dúpẹ́ o, àti rí Basit o, àti rí Basit o, ọmọ Dámilọ́lá, àti dúpẹ́, àti dúpẹ́, àti dúpẹ́. Alhamdulillahi rọ́bìlì alami. Wọ́n ti gbowó tó fẹ́ gbà, wọ́n sì láàgbọ̀lọ̀ sọ iye táwọn gbà lọ́wọ́ wa. Wọ́n ti gbowó tó fẹ́ gbà. Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́. Wọ́n fi ilẹ̀ láàyè àtààyè. Àdúpẹ́ o. Ọmọ gbogbo wa pátápátá kò ní sọnù, àní sunkún ọmọ o, àní rúkú ọmọ bìjáì Muhammad Rasulullah. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí, ẹ̀ ní sìnkú ọmọ lójijì, ọmọ yìí ò ní sọnù o, ẹ̀ ní wọ́mọ yín tí o, ẹ̀ ní fojú yín báyìí, ẹ̀ ní fi mọ sàárè ọmọ o. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun o. Ọlọ́run tó ní wá á bá wa dúpẹ́ fún yín o. Gbogbo wa pátápátá, gbogbo olórin lápapọ̀ à ń dúpẹ́ o, gbogbo olórin lápapọ̀ ń dúpẹ́. On behalf of our president, Alhaji Mumin Damilola Ẹ̀sìn Ògbàmíláyè, we are saying a very big thanks to you wípé ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ilé yín àtọ̀nà yín, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Ẹ ní sunkún ìṣẹ́jú kan lórí ọmọ o. Àdúpẹ́ o. Mo ní ká wá dúpẹ́ ni, ká wá sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé àti rí, àti rí Basit, àti rí o, àti rí o. Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ìgbà táyé bá ń jáyé, Ọlọ́run ò ní wẹ̀yìn náà tì o. Jazakumullahu khairan. Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé o. Thank you very much. Bye for now.